Erin ńlá tún ti wọ́, àjànàkú tún ti sùn bí òkè láàrin àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ògùn, pàápàá Ìjẹ̀bú àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, pẹ̀lú bí ọba ńlá ní ilẹ̀ Yorùbá, Kábíyèsí Aláyé ìlú Òdògbolú tó wà ní Ìjẹ̀bú, èyí Ọba Adédèjì Ọ̀nàgorúwà, bí kábíyèsí bó ṣe wàjà tó papòdà lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 24 oṣù kejì ọdún 2025 tá a wà yìí, èyí táwọn olóyìnbó á lọ tábọ̀ tí wọ́n á pè ní the 24th of February 2025. Bí wọ́n bá ń sọ ọ̀kan pàtàkì lára àwọn ọba tí ó lórúkọ tó lẹ́nu tó sì lẹ́sẹ̀ ńlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, pàápàá ní ilẹ̀ Ìjẹ̀bú àti ibi tó ń pè ní Ògùn East Senatorial District, ọ̀kan pàtàkì ní aláyé ti ìlú Òdògbolú, ọ̀kan pàtàkì sì ní Ọba Adédèjì Ọ̀nàgorúwà tó jẹ́ ọba ìlú Òdògbolú. Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn wọ́n ń sọ pé kábíyèsí kì í fi bẹ́ẹ̀ jáde kiri ibi tàwọn ọba míì, ìyún pé kán máa rí orúkọ ẹ̀ níbí lọ́hùn-ún. Eléyìí ni àwọn èèyàn fi ń sọ pé ọ̀kan pàtàkì lára àwọn ọba tó di àṣà ilẹ̀ Yorùbá mú, tó sì ní ọ̀wọ̀, tó jẹ́ pé ẹ lè dédé rí níbikíbi, kò sì sí ẹni tó lè bu ẹnu àtẹ́lù tàbí yẹ̀yẹ́, nítorí pé kì í jáde ní ìjákújá, kì í sì lọ sí gbogbo ibi kiri, ènìyàn Ọba Adédèjì Ọ̀nàgorúwà. Ṣá o, ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monde ọ̀sẹ̀ tá a wà yìí ní erinwó tí àjànàkú tó sùn bí òkè nígbà tí kábíyèsí tó wàjà ní ẹni 80 ọdún, 80 years of age. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé láti bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ìní àìsàn tó ní í ṣe pẹ̀lú àgbà, ìyẹn àárẹ̀ àgbà, ló mà ti ń ṣe Ọba Adédèjì Ọ̀nàgorúwà. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n ti ń fún kábíyèsí ní àwọn ìtọ́jú lóríṣiríṣi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́dàá ṣe kọ́, ọjọ́ Ajé, ìyẹn ọjọ́ Monday ọ̀sẹ̀ tí a wà yìí, ìní àkùkọ kọ lẹ́yìn ọmọkùnrin nígbà tí Ọba Adédèjì Ọ̀nàgorúwà tó wàjà tó papòdà. Gbàrà tí ìròyìn ìpapòdà Ọba Adédèjì Ọ̀nàgorúwà tó ti jáde ní ariwo ti sọ ní ìlú Òdògbolú. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sì ń sọ, táwọn èèyàn tí wọ́n ń kábàámọ̀ pé ó ṣe jẹ́ àsìkò ẹni Ọba Ọ̀nàgorúwà ló jáde láyé, nítorí wọ́n ròyìn pé ọba dáadáa, bàbá dáadáa ní kábíyèsí. Kódà wọ́n ròyìn àwọn nǹkan mèremère tí kábíyèsí tó ṣe sí ìlú Òdògbolú àti bí kábíyèsí bó ṣe jẹ́ ẹni tó gba àlàáfíà láàyè tí kò tiẹ̀ fẹ́ wàhálà fún ìlú Òdògbolú àti àwọn èèyàn. Nínú àtẹ̀jáde tí olórí oko ìpínlẹ̀ Ògùn, ìyẹn ọlọ́lá jùlọ Gómìnà Dàpọ̀ Abíọ́dún tó fi síta, ìní gómìnà ti ṣe ìdárò Ọba Adédèjì Ọ̀nàgorúwà. Gómìnà ṣàpèjúwe bàbá náà gẹ́gẹ́ bí bàbá dáadáa tí ó tún ṣàtìlẹ́yìn fún ìjọba ẹ̀, tó sì bá gbogbo ọmọ bíbí ìlú Òdògbolú àti àwọn ará Ìjẹ̀bú pẹ̀lú gbogbo àwọn ará agbègbè Ògùn East Senatorial District tó bá wọn kẹ́dùn.